Àwọn tó wà nídìí ọ̀rọ̀ yìí, wọ́n máa bà wọ́n.
Lẹ́nìí, gómìnà Èkìtì wà láàrin àwọn ará Ẹ̀sùn Èkìtì o. Gómìnà Abíọ́dún Oyèbánjí yọjú sọ́hùn. Kì í dájú pé wọ́n yọjú síbẹ̀ lónídà kọ́ńkọ́kọ́, wọ́n yọjú síbẹ̀, wọ́n farabalẹ̀ síbẹ̀, wọ́n farabalẹ̀ gbọ́ ọ̀rọ̀ tí wọ́n fẹ́ sọ. Àwọn náà dẹ̀ tún fún wọn ní ọ̀rọ̀ ìyànjú. Palace ọba kábíyèsí tí wọ́n dẹ̀ lọ, Ọba David Ogunṣakin náà ni mo sọ, the Ẹlẹ́sùn of Ẹ̀sùn Èkìtì, tí a sọ fún yín pé ó jẹ́ ọ̀kan lára àwọn tí àwọn agbésùmọ̀mí yìí tí wọ́n fẹ̀mí wọn ṣòfò yìí.
Mo kí àwọn ẹ má block àwọn kábíyèsí ọ̀dọ̀.
No. You can't come in front of my cameras.
Ìṣòro fídíò làwọn ṣe. We are not here because of serious matter. I don't want to block àwọn èèyàn ni mo wá rí iṣẹ́ ọ̀rọ̀. Mo kí ẹ̀yin kábíyèsí ọ̀ ẹ̀kú aráfárá kan. Ọlọ́run bá mi lọ́rọ̀ yìí fún irú eléyìí àlékún ìwà. Mo kí gbogbo ìjòyè ìlú Ẹ̀sùn lọ́kùnrin lóbìnrin. Mo kí olórí obìnrin, mo kí àwọn ọ̀dọ́, mo dẹ̀ kí gbogbo àwọn ará ìlú Ẹ̀sùn. Akú aráfára kú ọ, Ọlọ́run ní kárí orí láàrin wa mọ́. Ìgbà tí àwọn èèyàn ń sọ̀rọ̀, ó dàbí ẹni pé wọn mọ̀ bí bàbá ṣe jẹ́ sí mi, bí bàbá lẹ jẹ́ sí mi. Ìgbà tí mo jẹ́ akọ̀wé ìjọba under Governor Fáyẹmí, bàbá wà láwọn tó wá bá mi wípé kì í ṣe bí ló máa parí ẹ̀ sí, pé Ọlọ́run ṣe mú ẹ lọ sí iwájú. Mo dẹ̀ mọ ipa tó kó díẹ̀ ni màmá sọ yẹn, ilé ìtẹ́ rí nìyẹn. Mo mọ ipa tó kó láàrin àwọn ọba káàkiri Èkìtì, káàkiri Ìkọ́lé local government. Mo dẹ̀ mọ àdúrà tó gbà pé kí Ọlọ́run lè gbé mi lérí àlééfà gómìnà. Àtìgbà tí mo ti jẹ́ gómìnà, mo máa ń bá wọn sọ̀rọ̀ pé mi ò ráyè wá síbí, à ń sọ̀rọ̀ máa pọ̀ lórí fún à ń ṣe gbogbo ẹ̀. Ó ṣe láàánú wípé Ọlọ́run pè wọ́n, ṣùgbọ́n mi ò fẹ́ ká ṣe bí ẹni tí ò nígbàgbọ́ o. Bí ìyá wa ṣe sọ̀rọ̀, Olúwa ló ń fúnni, Olúwa ló sì ń gbà á. Ọ̀rọ̀ tá a máa gbà lọ́wọ́ ọwọ́ Ọlọ́run ló wà. Nǹkan tó yà mí lẹ́nu ni pé kò tí ju wákàtí kan tó ṣẹlẹ̀ lánàá, nígbà tí president fúnra ara wọn tán sí mi ní France, wọ́n pè mí lórí fóònù pé báyìí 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 lọ́gbọ́n ṣẹlẹ̀, ọgbọ́n ṣẹlẹ̀ lẹ́kìtì. Wọ́n ní kí n kí yín, wọ́n ní kí n fi yín lọ́kàn balẹ̀ wípé àwọn tó ṣe ibi ọwọ́ àwọn agbófinró, àwọn ọlọ́pàá, àwọn èèyàn òfin ó máa tẹ̀ wọ́n. Ẹ̀yin bàbá mi lè pàtàwájú yín, ogun òkú Èkìtì rí, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹkùn àbò kan máa ń fì, kò ní já. It's so unfortunate that Baba paid the supreme sacrifice in defense of his people. That is how a hero should live. He left as an hero. The only commitment and the only promise I'm going to make before you today, mo ní pé wọ́n ṣe lọ́yìn kò ní já sásán o. Àwọn tó wà nídìí ọ̀rọ̀ yìí, wọ́n máa bà wọ́n. Ṣùgbọ́n mo fẹ́ bẹ̀ yín o. Lórí à ń sọ́ọ̀sì ní bíbá yìí, mo fẹ́ ká mú wọn, àbí bẹ́ẹ̀ kọ́? Tó máa tẹ̀sí arrest àwọn èèyàn ń bí, ẹ má pariwo. Kábíyèsí, mo bẹ̀ yín o. Tó máa bẹ̀rẹ̀ investigation, àwọn tó máa ti kó, tó máa jẹ́ ọmọ wa, ẹ má pè mí o. Because wọ́n ní bí kulé ò pa ní o.
Èmi ò ní sọ jù yẹn lọ lẹ́ni o. Mo wá, mo dẹ̀ fi dá yín lójú, màmá. Ọba tó gbẹ́ ti ìlú, tó gbọ́ ti state ní Kábíyèsí Ògúnṣakin. Ìjọba ní fi yín lẹ̀ o. Àǹtí mi NUT, mo tẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin teachers tẹ̀ ṣe wà ní area ẹ̀, ẹ̀ sá kúrò. Akíkanjú ni yín. Mo ń bá kọmíṣánná yín sọ̀rọ̀, ọmọ yín náà ni, pé ọ̀nà yẹn a lọ wọ next week. Gbówó sí a lọ yà. We have to move and do quick portion of that road from the junction sí ìyẹn lọ́dọ̀ yẹn tó parí sí Ìrẹ̀lẹ̀. Gbogbo ibi tó bàjẹ́ ń bẹ̀ tó ti máa ń jẹ́ àdàkọ́ ṣe yẹn náà a ṣe é gbà, because mi ò fẹ́ kí ikú bàbá tó já sásán. À ń lágbára Ọlọ́run, nǹkan tá a máa ṣe forúkọ wọn ní fi parẹ́ àjẹkẹ́ mọ́. A ní fi àwọn ará ìlú lẹ̀ ẹ̀. Mo fi dá yín lójú, àtọmọ àtìyàwó, àní fi wọ́n lẹ̀ má lọ́wọ́ lórí ẹsẹ̀. Mo fi dá yín lójú wípé bàbá will not die in vain. I made that commitment to you before you and before God. The president asked me to tell you that whoever is behind this will not go unpunished. Nǹkan tí President Bola Tinubu tẹ́lẹ̀ sọ fún yín nìyẹn. Mo dẹ̀ mọ ìgbésẹ̀ tán ti gbé lẹ́nu àná sí èní tí àdẹ̀bẹ̀rẹ̀ sí ń rí ọwọ́ wọn níbí báyìí. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín o wípé you didn't take the law to your hands, wípé ẹ jà. Mo dúpẹ́ gidigidi nítorí pé àwọn tó fẹ́, àwọn tó ń ṣe lè wọ́n rò pé àdìbẹ̀rẹ̀ sí dólé, àdìbẹ̀rẹ̀ sí bára wa jà, so I divert attention from investigation. Ìkànnì ṣe nìyẹn o. Dábàá ń jà sí yẹn, bá ṣe máa parí ìjọba máa ṣe àtàwọn tó kọ́ sí wàhálà yẹn, wọ́n á bẹ̀rẹ̀ sí í jà náà, wọ́n á tún bẹ̀rẹ̀ sí í finá sí lábẹ́ bẹ̀ẹ̀ tó ní dùn pé ẹ̀ gbà kan ṣe. I'm extremely grateful. Let us maintain peace. Ọmọ ni mo jẹ́ sí kábíyèsí. Wọ́n ti lọ báyìí, mo láti ṣe ẹ̀yìn wọn dáadáa. Mo ń bẹ̀ yín, ẹ̀yin ìjòyè, tó bá ní nǹkan tí ó yẹ kí n gbọ́, ẹ sọ fáwọn alága yẹn, kẹ́ jẹ́ kí n gbọ́. Èmi náà mi ò ní jìnnà sí i. And mo wá pẹ̀lú gbogbo àwọn agbófinró wa ní Èkìtì pátápátá, gbogbo wọn náà wà níbí, and I'm extremely grateful that they are here with me and all of them have listened to you. Wọ́n á bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ sí fi ọ̀rọ̀ wá àwọn èèyàn lẹ́nu wò. Kábíyèsí alára, òkè yín kí ẹ kú oríire. Ọlọ́run tó jẹ́ tó yọ yín, mo fẹ́ kárí di ọ̀rọ̀ yìí nù. And I'm pleading with our security agencies to build security around him because he's the only survivor. And he's the chairman. Today, he must be secure because this is the only person that can give us the information. And because of that, we still remain a target. That is the truth. So the CP or his representative must provide extreme security coverage for him and for his palace. I don't want to hear story on this. Nothing. And I repeat, nothing must happen to him or any of our officers. Nothing must happen to him. While we continue investigation. Bẹ́ẹ̀ mímọ̀ wípé ikú bàbá kò ní já sásán. Ẹ̀yin kábíyèsí wa, mo kí yín o. The Lord will be with you. I'm extremely grateful. And this kind of occurrences will not see in our midst again. Àwọn tó fẹ́ sọ Èkìtì lórúkọ burúkú, Ọlọ́run
Ní ètò ààbò yá,